Káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dọ̀ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé ọmọ Yorùbá. Àṣírí wọn ti tú, àṣírí wọn tún ti tú bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, gbogbo wa láti máa gbọ́ awuyewuye nípa arákùnrin tí ẹ̀ ń wò yìí. Ado Aliero ni wọ́n porúkọ ẹ̀. Ògbóǹtarìgì ajínigbé, agbésùnmọ̀mí gidi ni. Ó ti ba oríṣiríṣi, ó ti ba ilé jẹ́, ó ti ba ọ̀nà jẹ́. Wọ́n ní wọ́n ti ń wá, àfi kí Elédùmarè kó gbà wá. Wọ́n náà ti ń wá láti, in fact, wọ́n ti declare wanted láti ọdún 2020, látàrí bó ṣe pa oríṣiríṣi, bó ṣe ń pa àwọn èèyàn, tó ṣe ń jí àwọn èèyàn gbé, tó ń gba ransom, tó ń bàlú jẹ́, tó ń pa èèyàn, tó ń ṣe oríṣiríṣi. Wọ́n ní pé ní June 2020, ìjọba Katsina, wọ́n declare wanted. Wọ́n ní pé notorious terror leader ni. He was responsible, in fact responsible for attacking Katsina and the Zamfara State. Ṣé ń gbọ́? Ní June 2020 ni wọ́n ti declare wanted tó ń wá kiri. Ṣùgbọ́n ibi táṣìírí wọn ti wá tú ni wípé wọ́n ní ẹni tó ń wá ní June 2020, ó wá di July 2022, wọ́n turban ẹ̀ as a Sarkin Fulani. He was controversially turbaned as a Sarkin Fulani, chief of the Fulani, by Emir Aliyu Marafa in Yandoton Daji Emirate. That same Zamfara State tó ti wá, wọ́n turban ẹ̀ as chief àwọn Fulani, Serikin Fulani. Wọ́n fún ní, wọ́n turban. Ṣe ṣáà rí ara nǹkan tá à ń sọ ni. Láti 2020 wọ́n declare wanted. So ní 2022 wọ́n wá fún ní, wọ́n turban ẹ̀ as a Seriki Fulani ní same Zamfara State. Ìdí táwa fi ń pariwo pé àwọn ará bí tẹ̀ ń rí, ẹ gbọ́dọ̀ gbọ́kànlé wọn. Ẹni tẹ́yìn sọ fún wa pé ògbóǹtarìgì, notorious òun ni ẹ ti ń wá, wọ́n ti declare wanted ní 2020, but 2 years later, 2022, ẹ wá turban ẹ̀ as a Seriki Fulani. At the end of the day, nígbà tó ń turban ẹ̀ náà rí ngbà yẹn, kí ló tí wọ́n ṣe wá mú? Wọ́n wá ṣe wá sọ fún wa ń sìn ní 2024, wọ́n ní wọ́n níbi tí wọ́n ti wá tó ti sá sá sá, wọ́n rí mú. Wọ́n ṣe mú ìyàwó ẹ̀ àti ìyá ẹ̀ ní Saudi Arabia, ní Medina. Ṣe ti rí pé gbogbo ẹ̀ kò fẹ́ jọra wọn rárá, kò rhyme rárá. Nǹkan tá a fi ń pariwo pé ẹ má jẹ́ kí anybody tàn yín. Àwọn ará bíi wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn náà làwọn rán wọn ṣẹ́, àwọn ni wọ́n rán wọn ṣẹ́. Ìwọ wà ń bẹ̀, ò lọ ń believe wọn Nàìjíríà. Àfi kí Ọlọ́run gbà wá. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní pé wọ́n ń wá o, wọ́n ṣe gbá o, wọ́n ṣe àwo o. Wọ́n ní Ado Aliero biography, education, career, controversies and the net worth. Ado Aliero biography. Ado Aliero is one of the most notorious bandit leaders in northern Nigeria, particularly feared across Zamfara and Katsina State. Ẹ máa gbọ́ o. Wọ́n ní pé real name, orúkọ ẹ̀ gangan is Adamu Aliero Yankuzo. State of origin, Zamfara State. Nationality, wọ́n ní Nigeria. Occupation, wọ́n ní iṣẹ́ tó gbà láàyò, wọ́n kọ bandit, meaning agbésùmọ̀mí ní iṣẹ́ agbésùmọ̀mí ló ń ṣe. Marital status, ó ti married. Copied from, okay, fine. Now wọ́n ní Adé Aliero, Adamu Aliero, popularly known as Ado Aliero, is from Yankuzo village in Tsafe Local Government Area of Zamfara State, Nigeria. He was reportedly born in the late 1970s, though specific birth records are unavailable. He is of a Fulani ethnic origin. Tá bá ń parọ́ pé àwọn Fúlàní, àwọn ni wọ́n ń dààmú wa nílùú yìí, wọ́n ń dààmú wa ní gbogbo ìlú yìí ní Nàìjíríà as a whole. Àwọn kan máa ní irọ́ ni o. Pé tá bá lè ṣe máa ní pé Fúlàní ṣe ti ń gbọ́n sí o. Àwọn tó bá ń bá yín jiyàn pé irọ́ ni wọ́n ń ṣe Fúlàní, òun lẹ ti gbọ́ yẹn. Adamu Aliero, popularly known as Ado Aliero, ọmọ Fúlàní ni tọ́dẹ̀ tí ń wá Wọ́n ti declare wanted láti 2020, ṣùgbọ́n ní 2022 wọ́n turban ẹ̀ as a Seriki Fulani, chief of the Fulanis. Wọ́n rí mú gbogbo time yẹn o, ẹ máa gbọ́. Now he is of Fulani ethnic origin, a group often linked to herding and the pastoral lifestyle in the northern Nigeria. Educational background there. Specific details regarding his educational background are not available. Career. Aleiro career has been defined by criminal enterprise and then leadership within the bandit network operating across Zamfara, Katsina, Sokoto, Kebbi, and then other states in Nigeria Northwest. He rose to prominence as a warlord and a bandit commander, leading hundreds of armed men involved in. Okay, he was involved in gbogbo àwọn nǹkan tó ti ṣe, àwọn nǹkan burúkú tó ti ṣe: mass kidnapping, ransom, including school abduction. Ó tiẹ̀ tó máa ń já àwọn ọmọ kékeré gbé ní iléèwé, armed robbery, ó tún jalè mọ́, and the village raids, kọ́ máa wọnú gbogbo inú ìlú, kọ́ máa raid gbogbo abúlé. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Cattle rustling, extortion of a community and then rural dwellers, violent territorial control and then taxation. His group is one of several semi-independent but interconnected bandit cells operating in Nigeria, ungoverned forest and remote village. Okay, controversies. Okay, it was declared. Níbi tá à ń lọ rèé o. Ara ṣe ń gbọ́ pé àwọn ará bíi irọ́ irọ́ wọn pọ̀. Ẹ máa gbọ́, he was declared wanted in 2020. And then in June 2020, the Katsina State Police Command officially declared him wanted, labeling him as a notorious terror leader responsible for attacks in Katsina and the Zamfara states. Okay, now turbaning as a Sarkin Fulani in July 2022. Ó ti wá yé yín báyìí. 20 June 2020, wọ́n declare wanted, but 2 years after, 2 years after, July 2022, wọ́n turban ẹ̀ as a Seriki Fulani. Ṣé tí rí pé àwọn ará bíi wọ́n rò bí àwọn gbọ́n? Ẹ declare èèyàn wanted ní 2020, ó wá di 2022, ẹ wá turban ẹ̀ as a chief of the Fulani, Seriki Fulani, Sarkin Fulani, by Emir Aliyu Marafa in Yandoton Daji Emirate ní Zamfara kan náà. Well, they say according to what had been said, the traditional title sparked national outrage as it was seen as an attempt to legitimize his criminality. Now, bí wọ́n ṣe wá fún ní title yẹn, àwọn èèyàn wá pariwo síta, gbogbo èèyàn sọ pé, "Ah ah," pé kí wá ní gbogbo eléyìí, ẹni tó yẹ pé à ń wá, ẹ wá fún ní title, ṣé kò ń ṣe pé ẹ fẹ́ fi máa encourage ẹ̀ láti máa pààyàn sí, láti máa ṣe sí? But kí ló dé tí wọ́n ṣe wá rí mú gbogbo time yẹn? Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ṣé tí àwọn ará bíi ẹ wọ́n máa túbọ̀ máa defend ara wọn ni. No wonder tó fi jẹ́ pé tó bá ti mú àwọn bókobòko yìí, wọ́n á tún fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n àwọn kan ń pariwo ń sìn pé kí ló dé tó fi jẹ́ pé olóyè Sunday Igboho, wọ́n jẹ́ kó máa rìn, kó máa wà, kó máa rìn freely, ẹni tí ò pààyàn, ẹni tí ò pààyàn, ẹni tí ò gbébọn, ẹni tí ò dàlúrú? Ṣe ń gbọ́ o? Wọ́n ń jà, àwọn olóyè Sunday Igboho ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá, self determination làwa ń jà fún. Ṣùgbọ́n ẹni pé kí wọ́n lọ mú mọ́lẹ̀, ṣùgbọ́n ẹni tó ń pààyàn kiri, tó ń ba ìlú jẹ́, tó ń bá àwọn èèyàn sùn, tó ń ṣe oríṣiríṣi, tó ń géèyàn lórí, ẹ tún turban ẹ̀ Sẹ́ríkì Fúlàní ẹlẹ́ń wá. Nígbà tán lọ́ ń wá olóyè Sunday Igboho, ṣé wọ́n lọ́lé olóyè Sunday Igboho? Wọ́n rí ilé ẹ̀ mú? Ẹ máa tanra yín. Ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ ẹ, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ má jẹ́ káwọn arábì kí wọ́n tàn wá mọ́. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n ti ní àwọn tó ń lò rèé, àwọn tó ń lò rèé. Ìrísí táwọn fi ń jáde pé àwọn ti mú ìyàwó ẹ, wọ́n ti mú ìyá ẹ níbi báyìí báyìí o, irọ́ ni o. Sódà ọkàn àwọn èèyàn máa lè balẹ̀ pé àwọn náà Wọn ò fẹ́ má dàrú nílùú ẹ, of which àmọ́ ibi tó ń lọ. Ẹni tẹ́yìn ti declare wanted láti 2020, ó wá di 2022, ẹ wá ṣe big ceremony, ẹ turban ẹ̀ Seriki Fúlàní. Ẹ rí mú gbogbo time yẹn gbàtẹ́ tí wàá rí pé ó dàbí election ti fẹ́ dé báyìí, ẹ̀yin náà wá fẹ́ máa show bí ìgbà pé ẹ nífẹ̀ẹ́ àwọn ọmọ ìlú, ẹ wá ń gbé picture ẹ̀ jáde, of which ẹ̀yin tẹ́ gbé picture yìí náà jáde, ẹ̀yin náà lẹ́ ń fún lóúnjẹ. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí anybody tàn yín. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni o. Àní rí jù báyìí lọ, àṣírí wọn máa túbọ̀ máa tú ni. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹnàwọ̀. Ẹni tó bá ní a máa bọ̀ là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.